Tán o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá, ẹ jẹ́ mọ́sùn. Ó kí yín pé a kú jọ́ mẹ́ta o. Ọdún òdùn bí ṣe dáadáa la bá yín. Ẹ rí i pé ó tó bí ọjọ́ 3 kan tẹ́ ti gbúrò mi lórí ìkànnì yìí. Ó ní bó ṣe jẹ́ ni o, káàkiri káàkiri ni nǹkan. Mo dé kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá. Mo kí ọmọdé, mo kí àgbà, mo kí obìnrin, mo kí ọkùnrin, mo kí ọmọdé, mo kí arúgbó, mo sì kí omidan o. Gbẹ̀yìn ìyá mi àgbààgbà, àtẹ̀jọjọ kan àti fún ìdòrò ọ̀gàlátà. Ìbà ni mo ṣe o. Ẹ jẹ́ kó máa jú mi ṣe torí pé àdáṣe ní wọn ní gbogbo ọ̀hún ní ọmọ ènìyàn. Ẹ̀yin ní àjẹdọ̀yàn mọ́ bì. Ìbà yín o, mo kí yín o. Ẹ jẹ́ kó máa jú mi ṣe o. Èmi ọmọ yín náà ni o, olólùfẹ́ Yorùbá. Ẹ jí, ẹ má sùn. Ibẹ̀ sọ̀dàrà onílé kángun-kángun ọ̀lọ́run, èso ọ̀dàrà abániwárà bá àrídá ọ̀bẹ́lẹ́kún sunkún, kẹ́lẹ́kún sunkún, ẹlẹ́kún sunkún, láàárọ̀ yẹ̀hún ṣẹ̀jẹ̀. Ìbà ni mo ṣe o. Kéṣù ò mọ̀ ṣe wá o. Mo ṣe bá o. Ẹ jẹ́ kó máa jú mi ṣe o. Ìbà alákàyé, ìbò ògún, kógun mọ́ fẹ̀jẹ̀ wá wẹ̀ o, kógun mọ́ fẹ̀jẹ̀ wá wẹ̀ o. Ẹ rí nǹkan tí mo fẹ́ ká pẹ̀kẹ́lù ní lọ́sàn-án òní, ọ̀rọ̀ lórí bí Nàìjíríà ṣe dà. Òun ló mú káwa máa sí yín létí pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ mọ́ sùn. Kò sí ní tó dáa. Wọ́n ní àjò lè dùn títí kó nílé mọ́ relé. Kán jẹ́ ká máa lọ sílùú bàbá wa, kí kálukú dádó, kí kálukú pín, ká pín yà, ká kò lóko ẹrú amúnisìn. Kí ni ìyàtọ̀ nínú ìjọba tá à ti ń bá bọ̀ tẹ́lẹ̀ àti ìjọba tá à ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí? Ìjọba tí ń mú wá sìn, tí wọ́n rí ti mẹ̀kúnnù, tí wọ́n rí taráàlú rò, tó jẹ́ pé gbogbo nǹkan tí wọ́n ń ṣe pátápátá, gbogbo bí ṣe ní mẹ̀kúnnù lára ni wọ́n ń dáwọ́ lé lórí, tó jẹ́ pé wọn ìjọba wọn ò fẹ́ fọ mẹ̀kúnnù rárá ju àwọn ara wọn àfàwọn olóṣèlú ara wọn nìkan tó lówó nìkan lọ. Àwọn tó lówó kọ̀ọ̀kan láàrin ìlú gan sì tó ti ń pariwo báyìí torí pé ń ti ń pèèní àwọn náà nínú ara. Ṣùgbọ́n àwọn mẹ̀kúnnù kíkò lẹ́sìn ní tó bá mi mú lówó tí fi ń kùn mẹ̀kúnnù mi ò ti kú sára àkó ayé, yóò ti kú sáyé, torí pé gbogbo ohun tí wọ́n ń ṣe, àkọ́kọ́ iná àríná lò, àrómi lò, ọ̀nà ò sì dáa. Kí ni mẹ̀kúnnù fẹ́ fi jèrè ìjọba lórílẹ̀‐èdè tá a wà yìí gan tí kì í bá ṣe náà bọ́ náà? Epo tá a tún gbẹ̀mí lé pé a máa fẹ́ lọ bìkan, àárẹ̀ epo rà ní kékeré, olówó kékeré, epo tó ti gbówó lórí. Aráàlú bẹ́ẹ̀ kálukú inú páyín kéke láràlú wà. Ìgbà tépo tí wọ́n, kí ni ìgbà wo ni gbogbo nǹkan tí ń bẹ láàrin ìlú, ìgbà wo ni ò ní wọ́n? Ìjọba bàbá Bọ́lá Ahmed Tinubu, ó wá jẹ́ ìjọba àwọn ara wọn nìkan. Wọ́n ń ṣe níṣe pé kò sí ní tó kàn mí, ẹ̀yàn mẹ̀kúnnù, ẹ bá kú dànù. Mẹ̀kúnnù tó bá ní làákàyè, tó rí rẹ bá pé, ètò mi yóò bá mi ṣí ààrẹ, tí yóò bá mi ṣí ààrẹ, kó jálé, kó jáko, kó kan ogun ọmọ Nàìjíríà tí ń bẹ nílé lájò lára, ìmọ̀ kó ka àwọn gan lára. Ọmọ Yorùbá tó rí rẹ bá pé, mẹ̀kúnnù tó rí rẹ bá pé, yàtọ̀ sí méje sọ̀rọ̀ pọ̀ ọmọ Yorùbá lásìkò tá a wà, ẹni mẹ̀kúnnù tí orí rẹ̀ bá pé lásìkò tá a wà yóò mọ̀ pé ìjọba bàbá Bọ́lá Ahmed Tinubu kì í ṣèjọba tí a tún lè gbé wọlé lẹ́lẹ́kejì sí. Àfẹnitórí ẹ bá ti dàrú, tí ò ní làákàyè nìkan tó sọ pé, ah, bàbá Bọ́lá Ahmed, ẹ jẹ́ ká tún tẹ̀lé ńlọ́kù. Ṣébi ìlú ṣe rí ìlú ẹ̀kọ́ rí ni? Ẹ wọ́n ń fi irọ́, ẹ ń fi irọ́, ẹ fi ń lo ìgbésí ayé, ẹ fi bẹ́ẹ̀ ṣe fi irọ́ lo ìgbésí ayé yín, bẹ́ẹ̀ náà lẹ́tún wá ń fi irọ́ ọ̀hún gangan lẹ́tún wá fi ń lo ìgbésí ayé Nàìjíríà. Ẹ wá ń ba ayé Nàìjíríà jẹ́. Àtijọ́ tẹ́ ti búra fún yín báyìí, tẹ́ ti búra fún àjọ náà, Nàìjíríà ti wà nínú payín kéke, Nàìjíríà ti wà lóko wàhálà. Bí bá ṣe ń sọ̀rọ̀ àì tí bọ́ ń bẹ̀, ìṣe tó ń peléke sí i ni. Ó lágbára. Ẹ̀yin náà, mo fẹ́ kẹ́ ẹ wo fọ́nrán kan, kẹ́ lọ wo nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí Bọ́lá Ahmed lọ sí UK, torí pé wọ́n ń sọ fún wa pé àwọn tí wọ́n tò, tí wọ́n wọṣọ, tí wọ́n sọ Bọ́lá Ahmed Tinubu níbẹ̀, tí wọ́n ń pariwo Bọ́lá Ahmed kíní kankan kan, àwọn ajẹ́ kó yẹ pé ara àwọn tí bàbá Bọ́lá Ahmed kó kúrò Nàìjíríà ni wọ́n ṣiṣẹ́ yẹn, kì í ṣàwọn ará UK. Àwọn tó jẹ́ àwọn ará UK lẹ́ni tẹ́ ẹ rí yìí tí ń pariwo pé Bọ́lá Ahmed, lọ jẹ́jọ́ case rẹ l'Amẹ́ríkà, lọ jẹ́jọ́ case rẹ l'Amẹ́ríkà. Kẹ́ lè mọ̀ pé bàbá yẹn ò ṣe dáadáa o. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ fọ́nrán náà, ẹ gbọ́.
Please, Kano, Tinubu is a drug baron. Which mandate do you want? We want Sowore for president. Tinubu, go and settle your drug case in America. Tinubu, go and settle your drug case in America. You are a drug baron.
You are a drug baron. Tinubu, stop killing Nigerians. Tinubu, stop killing Nigerians. The vice president of Nigeria is a terrorist. The vice president of Nigeria is a terrorist. The vice president of Nigeria is a terrorist.
Padà fọ́nrán náà lẹ ti rí yẹn. Síbẹ̀ ní tárákùnrin yẹn ṣe, síbẹ̀ rí nǹkan tó ṣe, bí ṣe ń pariwo pé kán lọ jẹ́jọ́ ẹjọ́ wọn l'Amẹ́ríkà. Ẹ wá tó, mo tó fẹ́ fi fọ́nrán kan hàn yín lẹ́ẹ̀kan sí, tó jẹ́ pé fọ́nrán yẹn yóò ṣe yín kàyéfì. Kì í ṣe gbogbo èèyàn ló gbọ́, kì í ṣe gbogbo èèyàn ló rí, ṣùgbọ́n àwa ó jẹ́ kó kẹ́yìn mẹ̀kúnnù àwọn aráàlú kẹ́rí nǹkan tó ń ṣẹlẹ̀. Nígbà kan, wọ́n ní tí èèyàn bá jẹ́jọ́ lọ́wọ́ tó ní case ní court, tá a sì mọ̀ pé case ẹ̀ yìí, case tó le ni, case apànìyàn ni, wọ́n ní tó bá ti darapọ̀ mẹ́gbẹ́ APC, wọ́n cancel case ẹ̀ ni, wọ́n bury case ẹ̀, kò lẹ́jọ́ lọ́rùn mọ́nu. Ń ló mú kí wọ́n máa ṣe amendment lórí àwọn nǹkan kan òfin Nàìjíríà tí sì ti tó jẹ́ pé favour tí wọ́n yìí tí ò favour aráàlú ni wọ́n ń ṣe tẹ́lẹ̀. Tí èèyàn bá ní certificate, fake certificate tí máa ń lò, tó bá fi gba ìjọba lórílẹ̀‐èdè, tí ẹ bá gbé e lọ kóòtù, ilé ẹjọ́ sanction rẹ̀ ni wọ́n dá dúró. Ẹnì kejì tó ní certificate, wọ́n padà fi sípò náà o. Báyìí wọ́n yọ case, wọ́n yọ òfin yẹn kúrò níbi pé ìbá mú certificate èrú kó fi ṣèjọba, kó fi wọlé báyìí, president tó bá ti wọlé, ẹ lè gbé lọ ilé ẹjọ́ kankan mọ́. Ó ti wọlé, ó ti wọlé nù, ìbá lo fake result. Kí wàá ní sùn iléèwé tẹ́lẹ̀ káwọn ọmọ iléèwé mọ́ lọ? Ẹgbọ́n tárábìnrin yìí náà sọ tó ló yànnàná rẹ̀ kárí tó yé gbogbo èèyàn, ẹ gbọ́.
Ẹ̀ẹ́ ṣé pé gbogbo bí gbogbo wàhálà ṣe ń lọ lọ́tún lọ́sì, tó jẹ́ pé òun ni gbogbo wa ń focus lé lórí, àwọn nǹkan kan míì wà tó ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa àmú ń pa ẹ̀. Ǹjẹ́ ìwọ mọ̀ pé wọ́n ṣe amendment lórí ọ̀rọ̀ certificate forgery, lórí electoral amendment tí wọ́n ṣe yìí? Ǹjẹ́ ìwọ mọ̀ wípé tẹ́lẹ̀ tó jẹ́ pé wọ́n lè competition against èèyàn wípé certificate tó lóun níyì o, kò ní lóòótọ́ o, irọ́ ló pa? Ǹjẹ́ ìwọ mọ̀ pé wọ́n ti yọ òfin tó de nǹkan yẹn mọ́lẹ̀? Ǹjẹ́ ìwọ mọ̀ pé wọ́n ti yọ kúrò nínú òfin Nàìjíríà? O mọ̀? Ah, o ti mọ̀ báyìí nísìnyí o wípé wọ́n ti yọ òfin. Jẹ́ ń ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ kó lè yé wa dáadáa. Tẹ́lẹ̀, tí èèyàn bá put in fún political assignment, tó dẹ̀ ní òun ní BSc, òun ní masters, òun nígbà òun láwo, tí ò dẹ̀ ní lóòótọ́, tí wọ́n bá padà detect, ẹni yẹn lè competition against ẹni yẹn wípé certificate tó lóun ní nǹkan o, kò ní o, ìwé tó lóun ká nǹkan o, kò ká, school tó lóun lọ nǹkan o, kò lọ. Nísìnyí, òfin yẹn wọ́n ti yọ kúrò. O ò lè competition against èèyàn mọ́ tí ẹni yẹn bá tiẹ̀ parọ́, tó jẹ́ pé ó forge certificate ẹni. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi, ọ̀rọ̀ eléyìí mi ò tiẹ̀ ní tí mo fẹ́ sọ lé lórí lọ títí. Ẹ̀yin ni mo fẹ́ kẹ́ ṣe kí ni, ẹ̀yin ni mo fẹ́ kẹ́ bọ́ sórí comment section, kẹ́ bẹ̀rẹ̀ sí ní ju opinion yín lẹ̀ lórí ọ̀rọ̀ eléyìí. Thank you.
Wọn mọ̀ pé tóbìnrin yìí ṣàlàyé yóò yé yín dáadáa, yóò yé yín làkàyè dáadáa. Ẹ̀yin tẹ́ lẹ́yìn ọ̀jọ̀gbọ́n, yóò yé yín. Ẹ ti rí i pé ìjọba bàbá Bọ́lá Ahmed Tinubu, ìjọba ara wọn nìkan ni wọ́n ń ṣe, kì í ṣe èyí tí ó fẹ́ fọ́ aráàlú. Ẹ̀yin aráàlú, èmi ẹ̀yin lọ̀rọ̀ mi bá wíjú o, ẹ mọ̀ tẹ́ ẹ̀ ń ṣe o, torí pé téèyàn bá tó wọlé ẹlẹ́ẹ̀kejì, ogun ayé ayérayé ni wọ́n dà mẹ̀kúnnù sí o. Torí lẹ́jọ́ tán ti gbàjọba tán ti búra fún wọn báyìí, àtijọ́ náà Nàìjíríà ti wà ní láti wà nù ṣòro, láti wà nù ṣòro. Àtijọ́ náà lépo ti bẹ̀rẹ̀ sí wọn. Ẹ wo tí wọ́n ń ta lítà epo báyìí láyé Buhari, ẹ wo tí wọ́n ń ta lítà epo láyé Buhari, àti ààrẹ pọ́n ₦200 per litre o. Epo tó wọ́n jù ₦180 láyé Buhari o. Ẹ wá wo ìtàn tepo ní ìsìn, 1,004 plus, 1,400 and something thousand ìní wọ́n ń tepo lọ́wọ́lọ́wọ́ báyìí. Torí pé ẹ ṣe làákàyè, gbogbo ẹ̀yin tẹ̀ bá ń pariwo Bọ́lá Ahmed Tinubu, ẹ ṣe làákàyè o. Ẹ mọ́ ti torí tẹ̀yin ń jẹ kẹ́ fi ba yé àwọn, kẹ́ fi ba yé àrọ́mọdọ́mọ yín jẹ́ o. Gbogbo ẹ̀yin tí ẹ bá ń tí ẹ ń tẹ wà lẹ́yìn bí Yorùbá ó sì máa jájò rẹ̀yìn, bí iná Yorùbá ó sì máa jájò rẹ̀yìn, à lágbára Ọlọ́run, lágbára Èdùmàrè, ẹ̀yin náà ayé yín ò ní nítumọ̀, ayé yín ò máa dàrú ni o. Ayé ò ní nítumọ̀, torí pé bí ìlú ṣe rí, inú àwọn mẹ̀kúnnù ó dùn. Àwọn èèyàn ti kú sára láàrin ìlú, àwọn èèyàn kú sára láàrin ìlú, ẹ wọ́n ń pín oúnjẹ òfò kiri.
Torí pé ẹ mọ̀ pé ebi ní ń pa àwọn èèyàn, ẹ̀ wọ́n á lọ pín oúnjẹ. Wàláhì wàláhì, ẹ bọ́ lọ́nbẹ́ o. Mo mọ̀ pé ńjọ́kanjọ́kan ẹ bọ́ lọ́nbẹ́. Ẹ rántí pé kì í ṣayé lẹ́ jù sí o, ayé kọ́ lẹ́ jù sí o. Ẹ padà lọ bọ́ lọ́ba tó ṣẹ̀, ẹ padà lọ bá Elédùmarè tó ṣẹ̀dá gbogbo wa o, tẹ́ lọ jẹ́jọ́ o. Ọ̀rọ̀ mi jù báyìí lọ o. Ẹni bá ní ká mọ́ bọ̀ láàmú ní dé bá o. A mọ̀ bẹ̀nà bí ẹnu bẹ́sù, àtẹ́lẹsẹ̀ a sì mọ̀ bẹ̀nà wò. Ẹni bá ní ká mọ́ bọ̀ òun là ní dé bá o. Ire o.